Ha! Happy ID, Saxy, Sanoma Esewi, Zealot is a go.
Ẹse ne Osanobua ru ne ọmwa, ọkpọlọ gbe o, unu mẹ a sẹ bata, ẹse ne irẹn ru mẹ. Ẹse ne Osanobua ru ne ọmwa, ọkpọlọ gbe o, unu mẹ a sẹ bata, ẹse ne irẹn ru mẹ. Ọ ma gu mwẹ de yi fi, ne iran wa ruẹ ye otọ, ọ ma gu mwẹ de yi din, ne iran tọn nọ ye otọ.
Osa wẹ sẹ.
Ọ ma gu mwẹ de yi fi, ne iran wa ruẹ ye otọ, ọ ma gu mwẹ de yi din, ne iran tọn nọ ye otọ.
Osanobua.
Erha lare, wa gia gosa ne erha. Ivbi iye lare, wa gia gosa ne erha. Iyayi lare, wa gia gọbu yi nẹ o. Unu I gha ta, ẹse ne Osa ru mẹ, I gha ta ẹtẹdẹgbe, tebi o, ivbi iyayi, na ọ ma ughe, wẹ ne ọ gha rrie owa isi miẹn egbe. Avie eso wẹ rrọọ, eso vbe ọfọn problem to wahala. Ọmwa ne ọ rre hospital ni, ẹ ghi zẹ iyo wẹ irẹn gha bọ owa o. Ọmwa ne egbe ma rran ni, ẹ ghi zẹ iyo, irẹn gha di moto. Ọmwa ne ọ rre hospital ni, ẹ ghi zẹ iyo wẹ irẹn gha ye ẹvbo ebo. Sa mẹ wu ẹse ne u na ye egbe ra mẹ, ya wẹ mwẹ.
Ivbi erha lare, wa gia gosa ne erha. Ivbi iye lare, wa gia gosa ne erha. Iyayi lare, wa gia gọbu yi nẹ o. Saxy.
Count your blessing, make you name them one by one, brother. Count your blessing, make you name them one by one. Ah, awẹ mwẹ ọmwa, do sa mwẹ ne imẹ mwẹ. Ọsẹ ọghe Mary vbe John kẹkẹ vbe ọdọ ọmwa mwẹ ne ọ sẹ usẹ kugbe. Awẹ mwẹ ọmwa, do sa mwẹ ne imẹ mwẹ o. Ọsẹ ọghe ima ne emwa na gbọn. Ewu, akpa eti mwẹ i fuẹn, baba, vbene oghọn ye o. I gha teti bu isa ne erha mwẹ ne I ya kpọnmwẹ ẹse ya ne irẹn ru ne imẹ. Akpa eti mwẹ i fuẹn, vbene oghọn ye o. I gha teti bu isa ne erha mwẹ ne I ya kpọnmwẹ ẹse ya ne irẹn ru ne imẹ. Ah, o isa ne erha mwẹ o, baba o, ẹgiẹgiẹ miẹn oti ma ya ne uwẹ mọ ẹn.
Ivbi erha lare, wa gia gosa ne erha. Ivbi iye lare, wa gia gosa ne erha. Iyayi lare, wa gia gọbu yi nẹ o. Sanoma Esewi, ovbi Ẹdo ne gelegele. Yẹn Osa ne ọ wa sẹtin mudia ne ọmwa, ne ọ ma ghẹ wu o. Yẹn Osa ne ọ wa sẹtin mudia ne ọmwa, ne ọ ma ghẹ dee o. I gha ye ẹse ne u mẹ o, Baba, ya khian ya kpọnmwẹ o, mẹ ma rẹn o. Ya khian ya rro ruẹ o, iwu mẹ ma rẹn o. Osa ne ọ gbinna ne ọmwa, Osa ne ọ khọn okuo ne ọmwa, Osa ne ọ ru emwi hia ne ọmwa. E brother ne ọ fẹ ye obọ mu so, Osanobua wẹ re. Wẹ ne ọ khuọnmwi wẹ na fe o, Osanobua wẹ re. Wẹ ne ọ rre ẹvbo ebo ne ọ da miẹn ebe ni, Osanobua wẹ re. Iyọghe Osa ne erha mwẹ, Osanobua wẹ re. Osa ma gu mwẹ do ye unu eghian, Osanobua wẹ re. Wẹ ne Osa ru ẹse na nẹ, ẹ ya ya kpọn obọ. Ya rhie ekpọnmwẹ ne Osanobua, enogie uwa agbọn. Ne ọ miẹn eke na vbe rrọọ o. Itọgho mwẹ nẹ o, I rhie owa ne I ya lo yẹ, I ma gha mẹ erha mwẹ, wẹ ore ne I gha yẹ o. Sanoma Esewi, ovbi Ẹdo ne gelegele.
Alright. I love my God, I love my God. Respect to Ovbi Edede.